Hallelujah, ah, la ó máa kọ. Hallelujah síwọ Ọlọ́run wa. Orin hallelujah la ó bá wọn tọ̀run kọ. Óyá, hallelujah la ó máa kọ. Hallelujah síwọ Ọlọ́run wa. Orin hallelujah la ó bá wọn tọ̀run kọ. Hallelujah làwa yóò máa kọ. Hallelujah síwọ Ọlọ́run wa. Orin hallelujah la ó bá wọn tọ̀run kọ. Hallelujah, hallelujah làwa yóò máa kọ. Hallelujah síwọ Ọlọ́run wa o. Orin hallelujah la ó bá wọn. Hallelujah. Ah. Bí ẹ ti ń jí ní òwúrọ̀ yìí, ẹ bẹ̀rẹ̀ sí kọ hallelujah, hallelujah. Ah, ẹ gbé ọwọ́ yẹn sókè, ẹ máa kì í hallelujah, oh hallelujah, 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 glory, hallelujah, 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 hallelujah. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní. Ó là ń rí nínú ìwé Rúùtù orí kẹta. Ìwé Rúùtù orí kẹta, ẹsẹ̀ ìkíní. Ó ní Naomi ìyá ọkọ rẹ̀ sì wí fún un pé, ọmọbìnrin mi, èmi kì yóò wá wá ibi ìsinmi fún ọ kí ó lè dára fún ọ. Bó tún tàn ká. Naomi ìyá ọkọ rẹ̀ sì wí fún un pé, ọmọbìnrin mi, èmi kì yóò wá wá ibi ìsinmi fún ọ kí ó lè dára fún ọ. Dádì àti mọ́mì, ìfarajìn àti èrè rẹ̀ là ń bá wa sọ̀rọ̀ lé lórí lónìí. Lórúkọ Jésù yóò sì dára fún yín. Ìfarajìn àti èrè rẹ̀, ìfarajìn fún Ọlọ́run àti èrè rẹ̀. Ibi báyìí Naomi ló ti pe Rúùtù, ó ní wá ń bí. Kó tó di pé òun kú, òun ó wá bí ìsinmi fún ọ kó lè dára fún ọ. Ó ní nítorí, ó ní kí ló dé tí Rúùtù tí tó ṣe péjọ tí Rúùtù dé Bẹ́tlẹ́hẹ́mù tí ò sọ bẹ́ẹ̀ fún, kì í sọjọ́ kan tó débẹ̀, kì í sọ̀sù kan, kì í sọdún kan. Lẹ́yìn ìgbà tó rí àwọn nǹkan ló sọ pé yóò wá bí ìsinmi fún ọ kó lè dáa fún ọ. Bẹ́ẹ̀ náà ni téèyàn bá farajìn fún Ọlọ́run, tí ìyàkọ rẹ̀ Naomi bá lè sọ fún Rúùtù bẹ́ẹ̀, mélòó mélòó ni Ọlọ́run dáa ju Naomi lọ. Torí náà ẹ jẹ́ ká sáré wò ó kó lè bá yé wa dáadáa. Ní tí a pè ní ìfarajìn, mo mú ní abala mẹ́ta. Abala àkọ́kọ́ ni àtúpalẹ̀ ìtumọ̀ ìfarajìn. Abala ìkejì ní àpẹẹrẹ ìfarajìn. Abala ìkẹta ó ní àwọn èrè ìfarajìn ní abala àkọ́kọ́. Àtúpalẹ̀ ìtumọ̀ ìfarajìn. Tá a bá sọ pé fífi ara jìn yẹn ni pé yíyọ̀ǹda ara ẹni fún nǹkan, pàápàá fún un tó jẹ́ tolúwa, fífi ara sílẹ̀ jìn, fífarajìn yẹn ni pé fífi ara wa jìn. Ó ní í ṣe pẹ̀lú àkókò wa lẹ́yìn tá a ti gbàgbọ́, àkókò wa fífi sílẹ̀ fún nǹkan, fún Olúwa, ọjọ́ orí wa, ipò wa, gbogbo ń tá a jẹ́, fífi sílẹ̀, yíyọ̀ǹda rẹ̀ fún Olúwa tàbí fún nǹkan ní à ń pè ní ìfarajìn. Fífi ntẹni tó fi ara sílẹ̀ fún nǹkan, ó farajìn ni tó fi àkókò ẹ̀ lẹ̀, tó fi ọjọ́ orí, kò wo ọjọ́ orí, kò wo ipò, kò wo bó ń ti rí, kò wo ohun tó jẹ́, ó fi gbogbo àwọn nǹkan wọ̀nyẹn sílẹ̀, ó fi sílẹ̀, ó fi ìfarajìn ni wọ́n ń pè, tí wọ́n ń pè ní ìfarajìn nìyẹn. Ẹlòmíì gbàgbọ́ ṣùgbọ́n kò ní ìfarajìn. Ẹni ò jẹ́ kí ó gbádùn ìgbàgbọ́, ẹni ò jẹ́ kó jèrè ìgbàgbọ́, ní tí a pè ní ìfarajìn náà ní kúkúrú èdè. Abala ìkẹta ó ní àpẹẹrẹ ìfarajìn. Sẹ́mọ̀ téèyàn bá farajìn, gbogbo ẹ̀yà èèyàn ọmọ o, ìfarajìn ó ní inú ẹ̀yà rẹ̀ yẹn nínú àti lóde yọ hàn pé eléyìí ìfarajìn fún Ọlọ́run. Torí ẹni tó farajìn kò ní ẹ̀ lè dẹ́ṣẹ̀ nípa rẹ̀, kò ní jẹ́ ìkọ̀sẹ̀ fẹ́nikẹ́ni toró ti farajìn fún Olúwa. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ rẹ̀. Rúùtù, sẹ́mọ̀ pọ́mọ Móábù ni, gèfèrí ni tẹ́lẹ̀, ọkàn rọra rí ìmọ́lẹ̀ Ọlọ́run tóóró nínú ayé Naomi ni.
Ó sì sọ wípé ibi tó bá kú sí lòun ó kú sí, ibi tó bá lọ lòun ó lọ, Ọlọ́run rẹ̀ lòun ó fi sọ Ọlọ́run. Ó sì tẹ̀lé. Ó farajìn ní, ó tẹ̀lé Rúùtù, ó tẹ̀lé Naomi, ó tẹ̀lé lọ sí Bethlehem. Ó ẹni tó sì tẹ̀lé yìí ti darúgbó, ó sì tẹ̀lé, òun náà ló tó ń wo oúnjẹ fún. Ẹ wo bí ìfarajìn yẹn dé. Kì í ṣe pé òun náà dáa, kì í ṣe pé ò lè rọ́kùnrin pé, ṣùgbọ́n kò sí ẹ̀ wo bẹ̀, kò sí ẹ̀ wo ọkùnrin, kò sí ẹ̀ sí. Kọ́lọ́hun ó dáríjì ẹni tó kọ́kọ́ pe Rúùtù lábọ́kọ kú. Kọ́lọ́hun kó dáríjì, kọ́lọ́hun kó dáríjì gidi ni o, torí sọkúsọ mọ̀mọ́ àwọn onísọkúsọ lẹni tó sọ, tó ṣe ọ kì í sọkùnrin ló bá lọ. Ọlọ́run ni ó ní Ọlọ́run rẹ̀ lè, Ọlọ́run tó ọba ń sìn ní sìn, ibi ọba kú sí ní ń kú sí, ntọ́ ọba jẹ ní ń jẹ, ibi ọba wà ní ń wà. Ẹ wò ó, wọ́n sì débẹ̀, ilé ti dahoro. Ó sì tẹ̀lé, ó sì dúró tì í. Ìyá ẹni tó bá ti dàgbà tó ti darúgbó kélé bọ́ rẹ̀ débi yọ ọbẹ̀ lómi. Obìnrin yìí ní lọ ń ṣiṣẹ́. Ẹ gbọ́n tí Bóásì sọ ni, ó ní níwọ̀n bí wọ́n ò ti tẹ̀lé ọkùnrin kankan, ọlọ́rọ̀ ni tàbí mẹ̀kúnnù tàbí ẹkẹni, ọ̀ tẹ̀lé ní kankan, ó ṣẹ̀ṣẹ̀ máa ṣe kọ́ ọmọ kun páúdà tàbí kọ́ ọmọ kun lẹ́ẹ̀dì tàbí kọ́ ọmọ kò ṣe nǹkan kan. Ó fi ara jì fún Olúwa. Olúwa Ọlọ́run Ísírẹ́lì yẹn torí traces ẹ̀, torí ipa rẹ̀ nínú ayé Naomi, Ọlọ́run yẹn náà ló fara, ó fi ara rẹ̀ sílẹ̀, ẹ̀mí ọkàn àtara ń tọ́jẹ́ nítorí gbogbo ẹ̀ ló fi sílẹ̀, ló fi sílẹ̀ pátápátá. Àpẹẹrẹ ńlá ni ti Rúùtù. Ó kọ gbogbo àwọn aráalé rẹ̀, ìlú rẹ̀, gbogbo ẹ̀ ó fi sílẹ̀, ó sì tẹ̀lé Naomi. Ó fi ìfarajìn tó ga ni o, ìfarajìn tó ga ni. Obìnrin ni, ó ti bọ́kọ gbérí, kò sì bọ́kọ gbé, mo sì dúró, kò ṣẹ̀ṣẹ̀ mọ́ tọ́lẹ́ẹ̀dì, kò tọ́ nǹkan kan, kò bọ́ bàtà gáàrò, kò sí kankan. Ó wà bó ti yí ó wà, ó sì ń tọ́jú, ó ń tọ́jú ìyàkọ rẹ̀. Ìfarajìn tó ga ni. Mo bọ́ sí abala ìkẹta, èyí ni àwọn èrè ìfarajìn. Ẹ gbọ́, nígbà tó tọ́jú ìyàkọ yìí débì kan ló wà, ẹ kò sọ orí kìíní ló ti tẹ̀lé, ẹ wo orí kìíní, ẹ wo orí kejì, ọwọ́ adórí kẹta. Ó ní ìyàkọ rẹ̀ wí fún pé ọmọbìnrin mi, ẹ pé ìfarajìn ti mú kí ó rí bí ọmọ rẹ̀, ó ti dọ̀mí, ó ní ọmọbìnrin mi, èmi kì yóò wá ibi ìsinmi fún ọ, kò lè dáa fún ọ. Ṣé ẹ mọ̀, níjọ́ tó fẹ́ tẹ̀lé rí Naomi, Naomi sọ fún pé kò fún lọ́rọ̀ ìrètí. Ó lé òrì mọ́ pé òun ti darúgbó, kò sọ ẹkùnrin o, kò sẹ́ni tó lè fi ọ o, kò sí kankan, kò sí kankan, kò sí kankan, kò sí kankan, kò sì tẹ̀lé. Bẹ́ẹ̀ ni ẹni tó bá tẹ̀lé Jésù nítorí owó yóò ṣẹ́ nítorí owó. Ẹni tó bá tẹ̀lé nítorí ohun ayé yóò ṣẹ́ nítorí ayé. Ṣùgbọ́n ẹni tó bá tẹ̀lé Jésù nítorí àti ṣe ìfẹ́ rẹ̀, tó tẹ̀lé Jésù nítorí àti ṣe ìfẹ́ Ọlọ́run, òun ni yóò gbádùn rẹ̀. Ẹ wò Rúùtù, kò tẹ̀lé nítorí ọkọ, kò tẹ̀lé nítorí ohun ayé, ó tẹ̀lé Naomi nítorí Ọlọ́run. Ẹ wò náà ni Naomi wá wò wípé ìwà bí ìsinmi fún ọ. Kò sọ fún ní ìgbà àkọ́kọ́, ó ní kó òun tó kú òun wà bí ìsinmi fún, ó sì wà bí ìsinmi fún. Èmi ò tí ì rí lẹ́ẹ̀dì, oge, make-up, ìmúra, ohun ibi tí Rúùtù lè ṣe tó fi lè fẹ́ Bóásì. Bóásì ò sí ẹ̀ lè rí tó fi lè fẹ́, kò sí. Ṣùgbọ́n ìyàkọ rẹ̀ bá tòwé rẹ̀, nǹkan ló sì mú kó bá tó, torí wípé ó farajìn. Bẹ́ẹ̀ náà ni táwa náà bá farajìn fún Olúwa, ire tá a lérò tá a gbàdúrà sí, ẹ wò ó, kì í ṣe ire tó tayọ àlá yín, tó tayọ ìran yín, Ọlọ́run ó gbélé yín lọ́wọ́ tẹ́ ẹ bá farajìn fún Olúwa. Ó ń torí pé Ọlọ́run dáa ju Naomi lọ. Tí Naomi bá lè wí pé yín wà bí tó dáa fún ọ, nítorí pé Rúùtù farajìn fún, bẹ́ẹ̀ ni èrè téèyàn bá farajìn fún, èèyàn máa ń máa ṣe. Téèyàn bá farajìn fún Olúwa, èèyàn ọmọ Ọlọ́run sìn àǹdẹ́, Ọlọ́run yóò bùkún fún yàn, yóò gbé yàn lékè. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run bí a ti gbọ́rọ̀ yìí láàárọ̀ yìí. Ìfarajìn ni mo bá yín sọ̀rọ̀ lé lórí, bóyá jẹ́ ọ̀dọ́kùnrin, ọ̀dọ́bìnrin, ọmọdé tàbí àgbà wa, mọ́mí àti dádì. Ìfarajìn bọ́ ẹ ṣe mọ̀, àìní ìfarajìn ni ò jẹ́ ẹ máa lọ sí Bible study ilé ìjọsìn yín. Àìní ìfarajìn kò jẹ́ ẹ máa lọ ìpàdé àárín ọ̀sẹ̀, ọjọ́ Sunday Sunday nìkan ni ńlẹ̀ yín ń lọ. Nítorí pé ìfarajìn, ẹ̀yin ti ń lọ church ní ìsìn ti pé 20 ọdún, ẹ ti ń lọ ilé ìjọsìn, ṣùgbọ́n ẹ̀ nípa kankan, ẹ̀ bójú, ẹ̀ jẹ́ òṣìṣẹ́ kankan. Ṣé ọjọ́ orí yín ni ló di yín lọ́wọ́? Dádì àti mọ́mì, arákùnrin àtàrábìnrin, mo fẹ́ kẹ́ ẹ sọ fún Olúwa, oore ọ̀fẹ́ ìfarajìn ẹ béèrè fún lórúkọ Jésù. Mo gbàdúrà fún yín, ẹ máa béèrè, mí náà máa gbà fún yín. Oore ọ̀fẹ́ ìfarajìn ayé yín kó gbà. Oore ọ̀fẹ́ tá a fi farajìn fún Ọlọ́run kó wọnú ayé yín lọ, kó wọnú ayé yín lọ, kó wọnú ayé yín lọ. Oore ọ̀fẹ́ ìfarajìn kó wọnú ayé yín lọ. Agbára ìfarajìn kó wọnú ayé yín lọ láti alẹ́ yìí lọ.
Ayé yín ò tún wà bákan náà mọ́. Ẹ ti rá àánú gbà ó lórúkọ Jésù. Gbogbo ìwé Sátánì lórí yín ó parẹ́, ìmọ̀ òkùnkùn lórí yín ó parẹ́, oore ọ̀fẹ́ ìfarajìn ó wọnú ayé yín. Ọlọ́run mi yóò ṣe ń tọ́ da fẹ́yìn náà, yóò mú yín lọ síbi tó dáa. Àwọn rere tó tayọ àdúrà yín, tó tayọ ìbéèrè yín, ayé yín kó gbà á lórúkọ Jésù. Májẹ̀mú Ọlọ́run fàyè yín, k'Olúwa kó sọ di ọ̀tun, kẹ́ẹ̀mọ́ kó sọ di ọ̀tun. Ọwọ́ rere Ọlọ́run kó wọnú ayé yín, ayé yín kò tún wà bákan náà mọ́. Ẹ ti rí àánú gbà o. Àdáwọ́lé yín lónìí yóò yọrí sí rere. Ayé yín ó máa tẹ̀ wájú. Gbogbo ire àti ẹ̀tọ́ yín tó ń bẹ lọ́wọ́ lọ́wọ́ yá kí wọ́n fi sílẹ̀ fún yín. Ẹni tó há ẹ̀tọ́ yín mọ́wọ́ yẹn, kí Ọlọ́run kó bá sọ̀rọ̀, kí Ọlọ́run kó pàṣẹ fún un, kó jọ̀wọ́ ẹ̀tọ́ yín, kó rìlíìsì ẹ̀ fún yín. Ó rí bí ó ṣẹ bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Àmín.